Ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arawa. My name is Arawa. I welcome you to my channel, Social Media Coach with Moi. If you are new, click on that subscribe button and do not forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you. And don't forget to patronize your baby girl. I sell beautiful blend wigs. I deliver worldwide. Wholesale so is available as well. Thank you once again. And do not forget, I also do drop shifting for those that want to go into the business and probably capital is low. I do drop shipping as well. Thank you once again, guys. Let's get into today's Solo Makinde. Guys, quickly before I get into what I want to say. So since the time that the ex-Olori Naomi and Oriyomi Hamzat and the principal of this the unfortunate incident that happened, you are up to date. Now, though Oriyomi has resumed with his program on Agidigbo, he spoke about what happened, apologized, and the rest of it. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Now, I came across since the ex-Olori got back, I've been on, checked her page, her sisters, hoping that I will see something like her putting up probably a very short message out there specifically to speak to those people that lost their children, though they are to blame. But anyway, that's bygone. Those people that their children died, the ones that got injured, the one that their children died at that unfortunate incident. And I've not seen anything like that from the ex-Olori. Even, I think this video, I don't know if it's, I think it's new anyway, based on where I saw it anyway. Now, this is her dancing and praying when someone went to visit her, blah, blah, blah. And I'm like, ah, ẹ dúró. Come on, write statement síta. Àbí even the ex-Olori mother that cried out the other day that was trying to gaslight and manipulate people could not write something out there, could not make a video. The mother made a video that time. That the mother cannot make a video in thanking the whole Nigeria, ẹ ṣé ẹ jọ̀ọ́, because when she needed help, she came out with a video to manipulate people. I mean, to gaslight people like you all said. Láti sọ pé ẹ jọ̀ọ́, ẹ ṣé o, and then to say something about the people that their children died. Láti gbàdúrà fún wọn, láti sympathize pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú àwọn tí ọmọ wọn kú níbẹ̀ yẹn. Kí ìyá Tádé má tiẹ̀ lè ṣe kankan tí ó jọ bẹ́ẹ̀, ó yà mí lẹ́nu o. Àwọn ọmọ ìbá new video àbí kò ṣe new video, but then àti rí báyìí. So ó tó bá tẹ̀ yẹ pé bí old video náà ni, ẹ jẹ́ ká gbé video sẹ́gbẹ̀ẹ́ ńgbà yẹn. Ṣùgbọ́n kí the ex olórí má lè sọ pé àyín tọmọ yín kú àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, láti ti ṣàdúrà fáwọn yẹn, láti condolence with those people that their children died and stuff like that. Even if the mother making a video, because she made a video the other time, sympathizing with people that àwọn ọmọ wọn kú, ọmọ tí ẹ jáde ti padà sílé. Ọjọ́ kìíní àná tọ́mọ ẹ ò sí nílé, ó bọ́ta ó ṣe fídíò. Ìgbà tọ́mọ ẹ dẹ̀ ti dé padà sílé, kò ṣe bọ́ta kó ṣe fídíò, kò ṣe bọ́ta kó tiẹ̀ kí àwọn tọ́mọ wọn tiẹ̀ kú, bó bá tiẹ̀ jẹ́ pé eye service ni, ṣùgbọ́n ó mọ wà nínú àkọọ́lẹ̀ wípé ó ṣe é. In fact, mi ò mọ bó ṣe rí lára yín o, but I mean, no, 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 I'm not well. Anyway, let's move on. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern.
Like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big woman hair. So we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé. Wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o. No. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá ra irun, àwọn beautiful, beautiful hair wà nílẹ̀ tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá ra irun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra woman hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful, beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell. Honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. So guys, let's quickly get into it. So, Wasiu Ayinde party with all the serere and serere that happened. Bíyàwó náà ṣe ń paradà tó ń pààrọ̀ aṣọ. Meanwhile, let's start from the prayer section.
That Wasiu Ayinde insulted some afa, àbí the afas, àbí imams, whichever one. Now, ẹ jẹ́ kí ẹ anyway, let's get, I mean, mò ń fẹ́ wo bí mo ṣe fẹ́ phrase ọ̀rọ̀ yẹn, mò ń wo bí mo ṣe fẹ́ phrase ọ̀rọ̀ yẹn, because lójú tèmi àti nínú fídíò yẹn, body language àtẹni tó ń bá sọ̀rọ̀, because it was like he was speaking to a friend of his about the layout of the party, wọ́n ṣe fẹ́ ṣe party yẹn, layout bó ṣe fẹ́ big organization tó ṣe organize party yẹn, òun ló ń discuss pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ kan tó wà ní ibẹ̀. Mi ò sọ pé ọmọ tó bímọ ní àwọn tó ń ṣiṣẹ́ fún. He was discussing with a friend of his about all the you know all the plannings and the order of the day of all the báwo ni kí n ṣe sọ, àwọn functions yẹn. A máa kọ́kọ́ lọ ṣe àdúrà náà lọ́dọ̀ ní ibi tó fẹ́ sin ìyá sí, àbí ibi tó ń sin ìyá sí, àbí family àti tó ti bá lọ ṣàdúrà, àbọ̀ máa kọ́kọ́ lọ ṣe kinní kan kan tó wá kó party lọ síbì kan. Nǹkan tó ń bá ẹni yẹn sọ nìyẹn. It's not as truly truly he was quoted out of context, because kó tó ń sọ̀rọ̀ dé ibi tó sọ pé àwọn àáfàá pé wọ́n wá gbẹ́nu sí yẹn, gbẹ́nu síbí àbí gbẹ́nu sí yẹn, ọ̀rọ̀ kan ló ń sọ bọ̀. Kì í ṣe, it's not like gbogbo ikú mọ̀ pé kò yẹ pé mo kó Wàsíù jẹ, ṣùgbọ́n ẹ ká sọ bọ́rọ̀ bá ṣe rí. Títí bá ti dọ̀rọ̀ pé bóyá àáfàá àbí pásítọ̀ kan, gbogbo yín máa kéyín sókè, ẹ̀ ní jẹ́ ká sọ̀rọ̀. Kì í ṣe pé bóyá Wàsíù ó dìídì bú àwọn àáfàá àbí ó dìídì insult wọn. It's not like he abused them. Gbogbo alámọ̀ nǹkan tó ń pè ní èébú, àmọ́ ègún. Kì í ṣe pé bóyá ó dìídì bú àwọn àáfàá. He was quoted, the choice of word that he used. And then if you look at the conversations, you will know that he was quoted out of context. Kì í ṣe, it's not like he abused those àáfàá. He did not abuse them. Kì í ṣe kó ṣépè fún wọn. Ẹni tó gbé, and number two, he is not the one that recorded that video, nor did he give instruction for that video to be recorded. Kò ń ṣe pé ó record ẹ̀, kì í ṣe pé bóyá ó ní kó record òun. Ẹni tó record ẹ̀ gan, òun lèmi máa sọ̀rọ̀ sí. Gbogbo nǹkan kọ́ nìyẹn ń record kẹ́ máa sáré máa post ẹ̀, kọ́ máa lè mọ̀ pé wọ́n náà lọ lé Wàsíù Àyìndé, kọ́ máa lè mọ̀ pé wọ́n náà lọ sí ilé Wàsíù Àyìndé. And that was the same thing that this person did again when Wasiu was receiving the call of the president, ìyẹn Tinubu. If you look at that place that he was, ní ọ́fíìsì tó wà tó ti receive call yẹn, àwọn èèyàn pọ̀ ń bẹ̀, àwọn tó lọ kí planning àtàwọn nǹkan kan, wọ́n pọ̀ ní ibẹ̀. He is not the one that recorded that video of where he was speaking to president. Ó gbé call president, ó gbé fóònù sí speaker, ó dẹ̀ ń kí, ó dẹ̀ ń bá sọ̀rọ̀. Lára àwọn tó wà ní ọ́fíìsì yẹn, àwọn ni wọ́n record ẹ̀. Wàsíù ò mọ̀ pé wọ́n record òun. Fóònù ẹ̀ méjèèjì wà lọ́wọ́ ẹ̀. Kì í ṣe òun ló rí. He's not the one that recorded it. He's not the one that made the video of himself and then post it. Go to Wasiu page. Ṣe rí fídíò ẹ̀yìn page ẹni? Ṣé òun ló post ẹ̀? Page tó post ẹ̀, ṣé page tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọọṣẹ́ Wasiu ni? No, kì í ṣe Kéèsì ló post ẹ̀, kì í ṣe Wasiu fúnra ẹ̀, kò sínú àwọn ọmọọṣẹ́ tẹ́ pé àwọn ló post ẹ̀. Àwọn invitee, ẹni tó post ẹ̀, tó record, tó post ẹ̀ yẹn, ó tẹ̀lé èèyàn kan lọ kí Wasiu. Lọ́kàn lè sọ pé òun náà débi tí Wàsíù àbóhun náà lọ ya fọ́tò àbí kankan bẹ́ẹ̀ yẹn ló ṣe record ẹ̀. Wàsíù ò mọ̀ pé nìyẹn record òun. He did not know. He's not the one that recorded it and then post the video. He's not the one. Mo gbàgbé kí n sọ̀rọ̀ yẹn ní ìjọ ẹ̀ níjẹta yẹn, torí mo ráwọn èèyàn tó ń bẹ̀rẹ̀ sí ní bu, tó ń drag ẹ̀ bọ́. Ẹ jẹ́ ká sọ bọ́rọ̀ ṣe jẹ́. Wàsíù kọ́ ló fídíò yẹn, òun kọ́ ló ní kán fídíò òun, òun kọ́ ló post ẹ̀. He was not even aware that the person that followed one of his friend to come and greet him, Was making a video of him. So kì í ṣe òun, kì í ṣe òun ló fídíò. Òun ní kọ́kọ́ dẹ̀ ló bá president sọ̀rọ̀, because ọ̀rẹ́ yẹn náà ó lè kẹ̀gbẹ́ fóònù fún yẹn náà. Àwọn èèyàn tó gbé fídíò yẹn, wọ́n kàn cut ibi tí wọ́n fẹ́ lò according to their narrative. Wọ́n gbé ètò kùn, wọ́n gé kúrò. Fídíò yẹn long jù yẹn lọ. Mo rí full version ẹ̀ pẹ̀lú àlàyé. Mo rí full version pẹ̀lú àlàyé. Ẹni tó pọ̀, just like when Kábíyèsí was invited with dignitaries to the wedding of Davido. You know, the person that made where Davido was going to greet Kábíyèsí, it's that video is a long one. Davido already prostrated. Ó ti Davido ó dọ̀bálẹ̀, bàbá wa fọwọ́ gbé dìde kí bàbá tó wá lọ́wọ́ sí kó ṣèkẹ̀. Ṣùgbọ́n ẹni tó ṣe fídíò yẹn, ẹni yẹn gé ibẹ̀ yẹn kúrò. Ibi tó fẹ́ lò, narrative tó fẹ́ lò yẹn, òun ló the video full version another like ní party yẹn, record àwọn tó wá ṣe fídíò party yẹn tí wọ́n gbéṣẹ́ fún, wọ́n gé ibẹ̀ yẹn, wọ́n fi hàn wá from another angle. You will see that Davido ó dọ̀bálẹ̀, bàbá fọwọ́ gbé dìde. Ṣùgbọ́n ẹni tó pọ̀ sí eléyìí tẹ́ rí ń ta yẹn, ibi tí bàbá ti náwó sí tó ti gbà lọ́wọ́, òun lẹ́ni yẹn ló gé tó wá post ẹ̀ kán ba lè máa drag kábíyèsí. Èmi rí full video. Ẹ lọ wo party yẹn neutrally, ẹ lọ wá fídíò party yẹn kẹ́ lọ wò ó, ẹ máa rí from another angle. Davido dọ̀bálẹ̀ kí kábíyèsí tó ṣèkẹ́, ó dọ̀bálẹ̀. Ọmọlúwàbí nínú kìíní náà, ó dọ̀bálẹ̀ kí bàbá tó wá fà sókè. He prostrated, but ẹni tó gbé ìtẹ́ rí nǹkan yẹn, ẹni yẹn gé ibi ibẹ̀ yẹn tó fẹ́ lò fún narrative títí ẹ̀ nìyẹn. Òun ló ṣe dá kéèyàn máa wádìí nǹkan kéèyàn tó sọ̀rọ̀ sí, especially lórí social media yìí. Èmi ò kékun bẹ́ẹ̀ bẹ́ sí gbogbo ọ̀rọ̀ kébì òde kọ́kọ́ sọ ná. Wàsíù ò bú, òun kọ́ ló fídíò conversation ní ibi tí president ti ń kí, òun kọ́ ló fídíò. Ẹni tó tẹ̀lé yàn lọ, tó sin èyí tó tẹ̀lé yàn lọ láti lọ kí i, òun ló ṣe fídíò. Wàsíù ò mọ̀, kò mọ̀. And this particular one too, ó ń ṣàlàyé bí wọ́n gbogbo àwọn ètò tí wọ́n máa ṣe níjọ́ yẹn, àwọn ètò tó máa ṣe. Ó ń bá ọ̀rẹ́ ẹ̀ sọ ní planning of the party. Ó ń bá ọ̀rẹ́ ẹ̀ sọ, ọ̀rẹ́ ẹ̀ tó wà ń bẹ̀ ló fídíò, ló post ẹ̀, kì í ṣe Wàsíù. And truly, truly, he was quoted out of context. He was quoted out of context ni, kì í ṣe pé ó dìídì bú àwọn àfáà àbó ṣépè fún wọn. Ó quote out of context. Ọ̀rọ̀ kan ló ń sọ bọ̀, choice of word tó lò, òun ló ń ṣe bákan lára wa. Kì í ṣe pé bóyá ó bú àwọn àfáà, kò bú wọn. Ká sọ tòótọ́, ìyá ẹ̀ṣẹ́ ẹ̀kọ́ ẹ ti gbàgbé ni pé Wàsíù náà gbogbo owó tó fi ṣe party yẹn mọ̀ kó ń kanra ní màkà lára. Ẹni tí ìyá ẹ̀ṣẹ́ kú, hormones is going back and forth, his mental health is even challenged in that aspect. Wàsíù ní tiẹ̀ lára o, ó ní tiẹ̀ lọ́wọ́ o, ó níbi tó bàdí sí o. Gbogbo wa náà la níbi tá a kùn sí, ó níbi tó kù sí tí gbogbo wa dẹ̀ mọ̀. Ṣùgbọ́n kò nínú eléyìí o, kò bú àwọn àfáàyàn, kì í ṣe pé ó dìídì máa ṣépè fún wọn. Wọ́n quote out of context ni. Ó ń ṣàlàyé àwọn bí ètò tó fẹ́ ṣe níjọba tí yẹn, ó ń ṣàlàyé àwọn ètò yẹn fún ọ̀rẹ́ ẹ̀. Ẹni tó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀, òun ló ń ṣe fídíò. Wàsíù ò mọ̀, wọ́n quote out of context ni. Òun kọ́ ló ṣe fídíò ti Tinubu. Èèyàn tó síyàn lọ ni. Ṣé mo pé àwọn ẹlòmíì tó bá ti rí àwọn celebrity yẹn, in fact, wọ́n lè rí celebrity pé àwọn kàn lọ síbẹ̀ yẹn neutrally, wọ́n kàn rí celebrity from afar, wọ́n á dẹ̀ máa fídíò celebrity yẹn gan ò ní mọ̀, á kàn rí fídíò ara ẹ̀ lórí social media ni. There are people like that. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Òun kọ́ ló record. Ṣọ́yẹ̀ṣẹ̀ ń bá Tinubu sọ̀rọ̀ ni? Ṣé wọn mọ́ra rí ni kí yẹn tó jẹ president, àbí ṣé wọn ń ṣọ lọ́rọ̀ ni? Ọlọ́rọ̀ ṣáà ni wọ́n. Débi kó fẹ́ máa bá a sọ̀rọ̀, ó fẹ́ wá ṣe fídíò, ṣé kò bá a sọ̀rọ̀ rí ni? Àbí kí ni special thing tó ń bá a sọ̀rọ̀ tó fẹ́ ṣe fídíò ààrẹ? Àmì ẹ̀yẹ ká máa gbé nǹkan sí làákàyè wò ńgbà míì náà ká tó máa gbàgbọ́. Òun kọ́ ló ṣe fídíò. Fóònù tí ẹ méjèèjì ṣàrí fóònù lọ́wọ́ ẹ̀, àbí fóònù wọn ló fi fídíò?
It's not the one. Kí ni nǹkan yẹn fẹ́ dà fún? Ṣó fẹ́ dowó fún ni àbí kí ló fẹ́ dà fún? Wàsíù ní tiẹ̀ lára, ó níbi tó kùn sí, àmọ̀ yẹn, àmọ̀ yẹn. Ṣùgbọ́n kò yẹ pé bóyá ó mọ̀ mọ̀ òun kọ́ ló fi bá a ṣe rí. Everybody ṣe rí fídíò ẹ̀, òun náà surprise ìgbà tó rí lórí social media. Òun fúnra rẹ̀ ó yà òun fúnra rẹ̀, just like this new Aláàfin tá a fẹ́ jẹ yìí. Bí gbogbo wa ṣe jíta jíta rí news yẹn náà ni Aláàfin Ọ̀wọ́adé náà rí. He did not know. The same way you found out, you got the news on social media, is the same way the particular man got the news on social media as well. Bóun náà ṣe àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé, "Ah, congratulation." Ní kí ló ṣẹlẹ̀? Àwọn bẹ̀rẹ̀ sí ní pé congratulation. Lòun náà wà lọ wo, "Ah, ẹ̀yin lọ́mú náà, ṣé ẹ̀ mọ̀ ni?" Òun náà wò mọ̀. "Ah, ẹ congratulation ti wà lórí media kìíní kan." Lòun náà wà lọ gbé fóònù, wà lọ wo media, kó mọ̀. The way we all found out is the way he too found out. Wàsíù mọ̀, òun wọ́n kò tiẹ̀ out of context ni. Ká sọ tòótọ́, wọ́n kò tiẹ̀ out of context ni. It's as easy and as simple as that. With that being said, let's get into another one.
Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. Do you have fibroid or you have anyone around you that has fibroid? Whether in Nigeria, whether in America, Canada, Europe, any part of the world. Reach out to me for fibroid treatment. It will come out by itself without operation. Ẹ nílò iṣẹ́ abẹ, ẹ nílò operation, ẹ nílò surgery kí fibroid tó jáde. Fibroid tó ń ṣiṣẹ́ abẹ fún wọn yẹn, ó máa ń hù padà, ó dẹ̀ wà risky. Àwòrán tẹ́ ń wò yìí, òun náà ni fibroid tá treat ní December 2024. December 19 ní fibroid yìí jáde tẹ́ ń wò yìí láàrin ọjọ́ 4 péré. Reach out to me and you will know that the Lord is good. God bless you.
So guys, ẹ jẹ́ á gbẹ́nu dákẹ́, I mean, let's continue rather. At the party, we all see all the paparazzi that happened at the party. I love this Wasiu's picture, the one he took with his children. Now, because of all the paparazzi that's going on, all eyes are on Alfatia and Emanuela Ropo, Ajike and Adufe. All eyes were on them. And Wasiu did something that me I like. Oh. Maybe he told them, or they too, they use their head. I don't even know. But then the place Wasiu literally set, maybe he told them not to come to his own side. Ó fún wọn ní side tí wọ́n ní kí wọ́n wà. Àwọn ọmọ ẹ̀ nìkan ló wà ní side ibi tóun ti ń kọrin. Ó gba another eléré. The other eléré yẹn, ibẹ̀ ló ní káwọn ìyàwó wà àtàwọn tó bímọ fún un. The other side lòun ti ń kọrin tó wá táwọn ọmọ ẹ̀ dẹ̀ rọ̀gbà yíká níbẹ̀ yẹn. And I like the way tó ṣe kí gbogbo àwọn ọmọ yẹn lọ, kí àwọn family, àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò tòun fúnra ara ẹ̀, tó kí gbogbo wọn lọ back and forth. Ó kí Fati, ó kí gbogbo àwọn tó bímọ fún un kó tó wá kí Emmanuela. Àwọn èèyàn wá ń pariwo pé ó ṣe jẹ́ pé Emmanuela ló yẹ kó kọ́kọ́ kí, kíníkan kíníkan, igbá kan, àwo kan, bla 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 bla. Story ní gbogbo yẹn, story. Tẹ́ ẹ bá gbọ́, kẹ́ gbọ́ story. Gbogbo àwọn ọmọ Wàsíù, èyí tí kò tiẹ̀, èyí tí gbogbo àwọn tó jọ mọ ẹ̀. Look at how Dami, ṣebí Dami used to be a very, Dami was a supporter of Emanuela when Wasiu married Emanuela then. I wonder what happened now tí Emanuela ò ta sí Dami, tí Dami ò ta sí Emanuela, tó bá jẹ́ pé Dami go back to being with Alfatia yẹn títí àárín yẹn, kí Emanuela check ẹ̀ o. But honestly, Emanuela lèmi rí bá sọ̀rọ̀ sí, although I will not say òun náà ò mọ̀ o, because tá a bá ní pé ṣé kò rí pé Wàsíù kì í ṣe ọkùnrin gidi lọ títí bẹ́ẹ̀, tó bá dọ̀rọ̀ olóbìnrin dé, kó fèsì àwọn ọmọ tó bá bí. Ṣùgbọ́n ṣé Emmanuela Rọ́pò wá jẹ́ baby ni? Kò mọ irú ọkọ tóun fẹ́ in the first place ni. Ìlànà àti ọ̀nà bó ṣe rí Emmanuela fẹ́, ó yẹ kí Emmanuela náà ti understand irú èèyàn tó jẹ́. Ṣùgbọ́n ṣàníyàwó nílé kó tó kí Emmanuela fúnra ẹ̀ ó clinch mọ́ Alfatia bí ọlọ́rọ̀ bí ọlọ́rẹ̀ẹ́, ó máa ń lọ ṣọ́ọ̀bù ẹ̀ lọ rajà. Àfi bó ṣe gbọ́ níjọ́ kan pọ́kọ̀ òun fẹ́ nìyẹn o.
So tí Manuela náà bá rí pé Wàsíù ń ta sóbìnrin àbóbìnrin, àbí Manuela àbí Alfatia ti padà pẹ̀lú Wàsíù àbáwọn tó bímọ fún, kò yẹ kí yẹn bí, kò yẹ kí inú Emmanuela kó bàjẹ́ léyìn lórí, because owó náà ṣáà mọ̀ ọ̀nà tó gbà fẹ́ ẹ. Mo sọ ní the last one wípé kò ń ṣe wípé Wàsíù fẹ́ yàwó gangan ni, ọ̀nà tó gbà fẹ́ òun ni kò fi ẹ̀ sí Fatia. Ọ̀nà tó gbà fẹ́ ni kò fi ẹ̀ sí, tí Manuela náà dẹ̀ mọ̀ fúnra ẹ̀. So all this paparazzi, all this on irrelevant competition that Emmanuela is stylishly doing, I don't think she needs it o. Ṣé Títí lè fẹ́ máa bá ṣe competition ni? Ṣé Títí tí ìyẹn tí ò tẹ̀ ràn anybody, tí ọmọ ọlọ́mọ tó yẹ pé quiet, kí ló kan Títí pẹ̀lú competition? But Emmanuela is going about the whole thing as if it's a competition, and I don't think she needs it. For real, I don't think she needs it. Jokes apart, Wàsíù ní kán lúkálukú wà láyé ara tiẹ̀. Ó wá ṣe mí láàánú, àwọn èèyàn wá understand wípé gbogbo àwọn tó tiẹ̀ wà nínú agbo ti Alfatia, ìgbà tó ń jó, àwọn tó náwó, gbogbo wọn, kò sí èyí tí Alfatia invite nínú wọn o. Wàsíù ló invite wọn o. Ṣùgbọ́n ẹ wọ́n kí mo sọ lóde kìíní àná pé àwọn èèyàn tó sọ̀gbà, àwọn tó surround Wàsíù, wọ́n free mọ́ Títí Alfatia. Look at, wọ́n free mọ́. She has this aura about her, this easy aura about her. Ìyẹn Alfatia. Look at gbogbo wọn tó náwó fún, tó ṣe gbogbo ẹ̀. Kò ń ṣòun ló pè wọ́n náà, ṣe báwọn èèyàn ti Wàsíù ni, ṣùgbọ́n gbogbo wọn rọ̀gbà yí Alfatia ká. Emmanuela is trying to be relevant at that party, and yes, she was not. That she even had to go and change. Ó tún lọ change pashoda again. Still yet, no, it was not showing that elegance rárá rárá, and I don't know why, to say the least. I don't know why. That competition that Emmanuela wants to start, kò ní ìdẹ. Emmanuela, ẹ̀ ní ìdí ẹ o. Ẹ mọ orú ọkọ tẹ́ ẹ fẹ́ tẹ́lẹ̀. Ẹ mọ kì í lè ṣe ọmọ kan ní Alfatia bí o, kì í ṣe méjì o, ọmọ mẹ́ta ló bí o. Ní gbogbo àwọn èèyàn tó bímọ, tó fẹ́, tọkọ yín fẹ́, tó bímọ fún, tó ṣàbíamọ fún, Fatia ló bí èyí tó pọ̀ jù nú ẹ̀. So Madam Emmanuela, you cannot do competition with Alfatia. Tẹ́bàtẹ̀ máa ṣe competition pẹ̀lú obìnrin, ó máa jẹ́ ọmọ gbòòrò bíi tiyín, kì í ṣe Fatia. Fatia ọmọ onílé ní Fatia, ọmọ get inside ni. And besides, you don't even need it. You don't need it. Àbí ṣé ti gbà wípé Wasiu ó humiliate Alfatia when he married you, the way he went about marrying you, that even you yourself, you did not care? Àbí ẹ ti gbàgbé ni? When you go to Fatia shop to go and do friends with her, to go and buy clothes from her, to go and trying to establish friendship with her, not knowing that you are sleeping with Wasiu. So you did not know that those ipe kò dáa ìwà tí Wasiu wù ń gbà yẹn tó fẹ́ fẹ́ sí Alfatia. Ṣé Emmanuel máa sọ pé òun ò mọ̀ pé kò dáa ni? So ní ìsinyìí, tó bá wá ń go the other way ní ìsìn, kò yẹ kí Alfatia, àmì kò yẹ kí Emmanuela kó bínú, kò yẹ kó fi ṣèbínú. Àbó ti gbàgbé ni? Tí Wàsíù bá humiliate Emmanuela, kò yẹ kí Emmanuela gbé, kò yẹ kó gbà parí o, kò yẹ kó bínú o. Ó ti gbàgbé pé wọ́n ṣẹ̀bi ó ṣe fún ìyàwó ẹ̀, and you were happy about it. Tó o tún máa lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, lọ́ máa wáìnì ẹ̀ láti bá tó lọ ń bá Fatia ṣọ̀rẹ́. Àbí ẹni pé funny ni? Ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọkọ mi, girlfriend ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní máa wá sọ́dọ̀ mi, wọ́n máa bá mi ṣe friend, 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 máa rajà, máa patronize mi, máa bá mi ṣọ̀rẹ́. Àṣé nítorí pé ó ń bọ́kọ mi sùn ni? Àṣé nítorí pé ó ń bá ọkọ mi sùn, òun ló ṣe wá ń ṣọ̀rẹ́ pẹ̀lú mi, ló fẹ́ wá establish ọ̀rẹ́ pẹ̀lú mi? Àṣé ó ń bọ́kọ mi sùn? Ó sound bákan, ṣùgbọ́n Manuela, you don't need all that competition, because ẹni tó fẹ́ bá ṣe competition yìí kò rí tí ẹrù lọ títí o. For real, kò rí tí ẹrù.
Àwọn ọmọ ẹni kò face. And besides, that is her daughter beside her. Ìyẹn ọmọ Emmanuela. You know she has three children, but kò bímọ fún Wàsíù. Mi rò pé Wàsíù gan tiẹ̀ nídìí ọmọ láti bímọ fún in the first place. Èyí tó bí òun náà ti tó. In fact, irọ́ ni ká má pa, party yẹn yẹ títí. Wàláì, irọ́ ni ká má pa, party yẹn ó yẹ Àlùfátíà. Fatia shine gan ní party yẹn, ó shine gan ní party yẹn. Nígbà táwọn guests bẹ̀rẹ̀ sí ní ṣo Àlùfátíà ká, Emmanuela went inside to go and change again, just to attract attention, just to attract. Emmanuela is doing all that just to attract attention, and yet the attention was not there. Nígbà tọkọ tiẹ̀ ní pé kí gbogbo yín wà lẹ́gbẹ̀ẹ́ kan, kóun wà lẹ́gbẹ̀ẹ́ kan, ìwọ ìyàwó olé tí Wàsíù bá tẹ̀ ní pé àwọn obìnrin tó bímọ fún èmi tó wà níbẹ̀ yẹn, kí gbogbo wọn wà ní ẹgbẹ́ kan pẹ̀lú eré tó gbà síbẹ̀, kò yẹ kó include Manuela náà. Ó yẹ kí Manuela wà ní ọ̀dọ̀ side tẹ̀. Ṣebí ìyàwó olé ni Manuela? Ṣebí òun ni ìyàwó ẹ̀? Àwọn tó kùn, baby mama ni wọ́n. So tó bá gbélére fáwọn baby mama kan wà lẹ́gbẹ̀ẹ́ kan, kó má di pé ẹjọ́ la máa tún máa rò. Ó yẹ kí Manuela wà lọ́dọ̀ ẹ̀. Ó ṣe wá kó Manuela papọ̀ mọ́ wọn. Manuela, you have a lot of work to do o. The basic truth is that there is this bond between Wasiu and Alifatia that Emmanuela is struggling with. She wants that bond. She's like, ó ń struggle pẹ̀lú bond yẹn pẹ̀lú Wasiu, kò sí ńbẹ̀. Pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kò sí ńbẹ̀. Pẹ̀lú àwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó sọ̀gbà yíká, kò sí ńbẹ̀ náà, kò sí ńbẹ̀. Ẹ tiẹ̀ dúró, ṣé ní gbogbo ìtẹ́yìn sọ yẹn kò tiẹ̀ kàn mí náà. Wàsíù Àyìndé, màmá ẹ̀ kú, wọ́n ń ṣòkú. Ṣó yẹ kí Wàsíù tún kọrin ní òkú màmá rẹ̀? Èé, ṣówó ni Wàsíù nídìí tó tó yẹn ni àbíbí ti báwo? Kò yẹ kó jẹ́ pé Wàsíù ló máa kọrin ní party ẹ̀ rárá, kò yẹ kó jẹ́ òun. Ìfẹ́ tó yẹ kó gbé eré yẹn fún bí Pasuma àbí Saheed Òṣùpá àbí Òbésèré àbí King Sunny Adé. Èmi ò fi pé ó yẹ kó jẹ́ pé Wàsíù ló tún máa kọrin ní party ìyá ẹ̀. Ó fọ́ ní o. Ah ah. Ṣé Wàsíù, ṣé owó náà ló nídìí tó yẹ ni, àbí ṣé Wàsíù, ṣé owó ni Wàsíù like tó tó yẹn ni? Because ó yà mí lẹ́nu pé Wàsíù lè kọrin ní party ẹ̀ o. Ẹni tó yẹ kó wà lójú agbo, kó máa dún, káwọn èèyàn máa ná lórin, kó máa kì í, káwọn èèyàn máa ná ní owó fún party ẹ̀ tó ń ṣe, kò yẹ kó jẹ́ òun gangan ló tún gbé mic dání tó bẹ̀rẹ̀ sí ní kọrin. Ah ah. Torí in fact, ó funny sí mi o pé ah ah, ṣóun ló kọrin ni? Ṣé Wàsíù ló tún kọrin ni? So kò lè pe eléré, kò lè nínú àwọn boys yẹn, kò lè pe Pasuma kó kọrin, kò lè gbé fún kí ló ti ń pè kó kọ́. Ah, in fact, ìyàlẹ́nu ló jẹ́ fún mi o. Mi ò tẹ̀ expect pé òun ló máa kọrin. Besides, kì í ṣe Wàsíù nìkan ni ìyá ìbí náà. Ó ṣe jẹ́ pé Wàsíù nìkan ni gbogbo wa kàn ń rojọ́ lé lórí, à ń rojọ́ lé lórí. Kọ́ lọ́ọ́ ṣe wá lólo ní olú ọmọ ni o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣe rí àgbo eléyìí, high blood pressure. A ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà, àgbo ọfà ìlélẹ̀, Ẹ bá rí àgbo ọfà yẹn, ó pé oríṣi méjì: ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá máa ń ṣe, tá máa ń fi ọtí ṣe látorí iná, tá máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, a wá yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi: infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, àgbo kòkòrò ara fún ọmọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin, anything tẹ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi, tẹ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ bá ti fẹ́, à sọ fún wa. Àwa ò ń ṣe, àwa ò ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, à bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fáwọn mummy wa, fáwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ pọ̀ ní bí ẹ bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, àbí tábẹ́ bá fẹ̀ jù, àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé ẹ mọ̀ pé time Nigeria is not the same? Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látorí SMC, a get nǹkan tẹ́ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀. Size kékeré rè. Size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ bá need 1 litre, ṣé rí 1 litre, 1 litre lélẹ̀. Ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So tẹ bá dẹ̀ ní half, tẹ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí: 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso, UPS sì ń gbé. A ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So but àwọn kan dẹ̀ ṣì ń cargo, a sì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára, kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you, and I will expecting your call, and God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you ma.